Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A moving train ran into the BRT bus at PWD crossing in Ikeja and dragged it to Shogunle of Lagos. Several passengers feared dead on Thursday morning as a train and a BRT bus collided in the Ikeja area of Lagos. Here is a video of the incident.
Ẹ tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC News Yorùbá náà ni ẹ wà lọ́wọ́lọ́wọ́. Agbègbè Ṣógúnlẹ̀ ní ọ̀nà Òṣòdì náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi kan ti ṣẹlẹ̀ ní bí agogo 7 àárọ̀ yìí. A gbọ́ pé ọkọ̀ tó ń gbé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ló kọlù ní ọkọ̀ ojú irin kan kọlù lójú irin náà tó wà ní ojú ọ̀nà yẹn, tí a sì gbọ́ pé èèyàn méjì, obìnrin àgbà méjì ló pàdánù ẹ̀mí wọn lọ́wọ́lọ́wọ́. Àwọn òṣìṣẹ́ pàjáwìrì náà ti wà níkàlẹ̀ láti rí i pé ohun gbogbo ń lọ létò létò. Àwọn òṣìṣẹ́ panápaná náà wà níkàlẹ̀, àwọn ọlọ́pàá, àwọn NEMA àti LASEMA. NEMA tí jẹ́ òṣìṣẹ́ pàjáwìrì orílẹ̀-èdè Nàìjíríà àti òṣìṣẹ́ pàjáwìrì ìpínlẹ̀ Èkó. Òun náà lẹ́ ń rí lójú òun. Ẹ tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mọ́tò tó tí ọkọ̀ ojú irin kọlù láàárọ̀ yìí, òun náà ni wọ́n ń gbé kúrò ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Bó ṣe ń gbélẹ̀. Ẹ tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ wà ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Àdúrà wa ni pé ó jáde kò wọlé kò ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, bí agogo 7 àárọ̀ yìí ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, tí a gbọ́ pé ọkọ̀ tó ń gbé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ló kọlù ọkọ̀ ojú irin níbi agbègbè Ṣógúnlẹ̀ ní àárọ̀ yìí. Wọ́n ti gbé ọkọ̀ náà kúrò ní ojú ibi tí ó ti ṣẹlẹ̀. Tí ẹ bá dẹ̀ ń wò lọ́kàn, Wọ́n ti ń gbé ọkọ̀ ojú irin kan náà wá láti mú ọkọ̀ náà, ọkọ̀ ojú irin yìí kúrò ní ibi tí ó wà.
Kì í ṣe tó fọ́ àti.
Wọ́n ti ń gbé ọkọ̀ ojú irin míì kan náà wá láti gbé ọkọ̀ ojú irin yìí náà kúrò ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Wọ́n ti ń gbé ọkọ̀ náà kúrò. Tí ẹ bá dẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC Yorùbá náà ni ẹ wà. Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé fún yín, wọ́n ti gbé ọkọ̀ ojú irin míì náà wá láti gbé ọkọ̀ ojú irin tó wà ní ìkàlẹ̀ kan gbé kúrò ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Àwọn èèyàn sì wà nínú ọkọ̀ ojú irin yẹn náà. Tí ẹ bá ń wò ó látọ̀ọ́kán, ẹ rí pé àwọn èèyàn sì wà nínú ọkọ̀ ojú irin tó ń retí láti kúrò ní ibi tí wọ́n wà. Tí ẹ bá dẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC News Yorùbá náà ni ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ láàárọ̀ yìí níbi aago 7 àárọ̀ yìí. Àwọn òṣìṣẹ́ pàjáwìrì wọ́n ti wà níkàlẹ̀ láti rí pé wọ́n gbé ohun tó wọ́n gbé èyí tó kù nínú ọkọ̀ náà, wọ́n gbé kúrò lójú irin. Náà ṣẹlẹ̀ sí wọ́n lọ sí ibi iṣẹ́ láàárọ̀ yìí ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà ṣẹlẹ̀. Àdúrà wa ni pé ó jáde kò wọlé kò ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Orí ìkànnì BBC News Yorùbá náà ni ẹ wà lọ́wọ́ lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún wa, wọ́n ní èèyàn méjì, obìnrin méjì àtọkùnrin kan ló pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà. Ọlọ́run á bá máa dáàbò ààbò ẹ̀ bò wá. Bó bá ṣe lọ náà ni a máa máa gbé wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín. Sí ẹ̀kọ́. Wọ́n ti fẹ́ gbé ọkọ̀ náà kúrò ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Àwọn òṣìṣẹ́ pàjáwìrì tìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n ti gbé ọkọ̀ wọn wá láti gbé ọkọ̀ òṣìṣẹ́ ìjọba kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Bó bá ṣe ń lọ náà ni a máa máa gbé wá sí ojú ìran yín àti etí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó, wọ́n ti fẹ́ gbé ọkọ̀ ojú irin yẹn náà kúrò ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé mọ́tò tí ọkọ̀ ojú irin yẹn kọlù, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kúrò ní ibi tí ó ti ṣẹlẹ̀. Wọ́n ti gbé ọkọ̀ ojú irin míì náà wá láti gbé àwọn tó ti ń dúró láti agogo 7 àárọ̀ yìí kúrò ní ibi tí ó ti ṣẹlẹ̀.
Ẹ òun náà lẹ ti gbọ́, wọn ní wọ́n ṣẹ̀ gbé orí ojúrin míì wá láti wá gbé. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní èèyàn mẹ́ta ló pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ láabi àárọ̀ yìí. Wọ́n sì ní obìnrin àgbà méjì àtọkùnrin kan làwọn lè sọ pé ó ti pàdánù ẹ̀mí wọn. Wọ́n ní èèyàn 104 ló wà ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ẹ bá ń wò, ẹ rí i pé dúkìá àwọn kan náà ni ẹ ń rí níbi ìṣẹ̀lẹ̀ náà. Kọ́lọ́hun máa fi ìṣọ́ ẹ̀ àti ààbò ẹ̀ ṣọ́ wa. Orí ìkànnì BBC News Yorùbá náà ni ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Fún mi ní fóònù yìí lè dẹ́mọ́ bá mi bá sọ sí kámẹ́rà láwọn èèyàn mi wọ́n wà ní train náà BBC oníròyìn mi náà rí pé.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Okay, bóyá ọkọ̀ ojú irin, bóyá railway mi ń bọ̀. Bóyá ọkọ̀ ojú irin ń bọ̀. Òjò ló fẹ́ gbé tó wà ńbẹ̀. Ṣé mẹ́ta ló wà ńbẹ̀? Okay, méjì wà lẹ́gbẹ̀ẹ́ kan. Because mo ń wò pé ìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.